Ẹ jẹ́ ká kí yín káàbọ̀ lẹ́kùnrẹ́rẹ́ o, wípé ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa tá a pè ní People's Opinion, èrò ọkàn gbogbo ẹ̀yin aráàlú lórí gbogbo àwọn ọ̀rọ̀ tá a ti sọ sẹ́yìn. Ṣé wá rí ìyàtọ̀ kan máa wà lórí ètò tálẹ̀ yìí, ìyẹn fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò. Mo máa ń sọ kínní kan fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans wa pé ìyàtọ̀ wà láàrin ẹ̀yin tẹ́ bá ń wò wá lórí YouTube àtàwọn tó jẹ́ wípé ìgbà tá a bá ń ṣe program lọ́wọ́ lórí rédíò ni wọ́n gbọ́. Ẹ̀yin tó wá jẹ́ pé lórí rédíò lẹ ti ń gbọ́ mi, ṣe rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ìyàtọ̀ tó wà ńbẹ̀. Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni wípé ẹ̀yin tó bá ti jẹ́ pé program tẹ́ ń wò yìí, tó bá ti jẹ́ pé orí YouTube lẹ ti ń wò, bí mo ṣe ń sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ mi, tó jẹ́ pé orí YouTube lẹ ti ń wò, kẹ́ ẹ gbà wípé a ti parí ètò yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Àsìkò tá à ń ṣe lórí rédíò àti ìgbé sórí YouTube, àwọn yẹn ló máa ń dá sí i. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé orí YouTube lẹ́yìn tí ń wò mí, ó túmọ̀ sí pé a ti parí ètò yẹn. Irúfẹ́ ẹ̀yin tó bá tẹ́ bá ń wò lórí YouTube lẹ lè fi voice note yín ránṣẹ́. Ẹ̀yin tó bá jẹ́ pé wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ ní dédé àsìkò tá à ń sọ̀rọ̀ yìí, ìyàtọ̀ tó máa wà ń bẹ̀ ni wípé ó máa wù mí kẹ́ ẹ pè wọlé. Nítẹ̀dẹ̀ máa pè wọlé fún, a kàn máa fi ṣe fàájì lásán ni. Inú mi á dẹ̀ dùn kó jẹ́ pé púpọ̀ nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́wọ́ lórí rédíò lẹ́ máa participate bẹ́ẹ̀. Irú fàájì wo la máa wá fi ṣe? Òun ni pé ẹ kàn kí àwọn èèyàn yín, ẹ kàn máa kí wọn fún ti ọdún Kérésìmesì. Ṣùgbọ́n kó tó di pé máa kí wọn, èmi máa kọ́kọ́ deliver people's opinion tálẹ̀ yìí. Mo máa play àwọn voice note tá a fẹ́ play yẹn tán, ṣùgbọ́n kò ní pọ̀ púpọ̀ jù. A máa wá ṣí ojú òpó lẹ̀ fún ẹ̀yin tẹ́ bá wà lórí rédíò láti jẹ́ pé ẹ kàn kí àwọn èèyàn tó bá wá látọkàn yín pé kẹ́ kàn kí wọn fún ti ọdún Kérésìmesì, kẹ́ẹ̀dẹ̀ tó fi yẹn kí wọn pé happy new year in advance. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀, ó yé mi o, ó yé mi dáadáa. So á wù mí lẹ́yìn ìgbà tá a bá ti play àwọn voice note níwọ̀n bá tán, ẹ wá kí àwọn èèyàn tó bá wù yín, ẹ máa kí wọn pé wọ́n kú tọdún Kérésìmesì o, wọ́n dẹ̀ kú ìmúrasílẹ̀ ọdún tuntun. Àwọn tó bá wù yín, ẹ̀yin tẹ́ wà lórí rédíò, ọ̀pọ̀lọpọ̀ yín ni mo máa fẹ́ kẹ́ ẹ kópa níbẹ̀ láti kí àwọn èèyàn tó bá wù yín lọ́kàn. Àti ẹ̀wá wò bóyá Amẹ́ríkà wá ní ó tún máa gbégbá orókè lẹ́nìí ni, torí bí tí call yẹn bá ti wájú, a máa máa kà lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá yẹ pé call mẹ́fà la gbà, á wo ibi tí call mẹ́fẹ̀ẹ̀fà ti máa wá. Àdẹ́wò pé mélòó ní UK, mélòó ní US ibẹ̀, because àti rí country míì tó gbà mọ́ wọn lọ́wọ́. N tó bá jura wọn lọ, ìdájọ́ ayé náà ni gbogbo alájọ máa fojú rí. Ẹ kàn kí àwọn èèyàn yín kú ọdún tuntun. Ṣùgbọ́n kó tó di pé ẹ máa pè wọ́n, ẹ jẹ́ ká kọ́kọ́ deliver àwọn voice notes táwọn èèyàn ti fi ránṣẹ́ sí wa. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò People's Opinion, èrò ọkàn àwọn èèyàn, níkànnì QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ẹ ṣé gan-an ní àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ já tẹ̀wájú. Finally, People's Opinion.
Ẹ káalẹ́ sà, Mr. Quadri Hamzat. In fact, interview tẹ ẹ ṣe pẹ̀lú àwọn tó gbé Prime Boy jáde yẹn, tọ́lọ́run lò láti gbé Prime Boy jáde yẹn, in fact, ó ti clear air even gan-an, ó ti fi wọ́n wá ibi tí kọ́lọ́run gbà fún wọn. Bó ṣe ṣàlàyé yẹn, ó ti fi wọ́n wá ibi tí case gan máa end sí. Justice fún Mohbad, ó ti fara wọn báyìí pé is 99% sure. Kọ́lọ́run dẹ́ gbà fún wọn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín náà tí ẹ relent effort yín, because kì í ṣe pé bóyá pé ẹ ní other programs náà láti máa ṣe ní radio station yín, but tẹ́ take time láti má jẹ́ kí, because àwọn.
Bloggers, ariwo náà kàn ń pa, tọkàn ń pa, tọkàn ń mix things up ní social media, tí ó tó wá fi dàbẹ́ ni pé ọ̀rọ̀ yẹn gan kò fẹ́ lórí, kò fẹ́ nídìí mọ́, tó wá dàbẹ́ pé ó ti fẹ́ máa die down. Tí ó bá ń ṣe ẹ̀yin báyìí tí ẹ̀ ń jẹ́ kí àwa kọ̀ọ̀kan torí wa pé láti máa get àwọn information pé no, ibi lọ̀rọ̀ ń lọ. Ẹ wo àwọn tẹ interview yìí. In fact, they are fantastic people and God blessed people. The same way tẹ ṣe handle issues ní orí program náà ni àwọn náà handle ẹ̀. Àwọn sọ ọkọ tí ò ní evidence one, wọn ò tú àṣírí nǹkan tó jẹ́ pé òun ló yẹ kán fi ṣe agbára láti lò ní court láti fi get justice fún Mohbad, which means pé gbogbo àwọn bloggers yẹn gan, some they are even using this issue of Mohbad to make money. Wọ́n fi ọ̀rọ̀ Mohbad yìí, wọ́n fi ń wówó ni. So gbogbo information tí ò real, gbogbo ẹ̀ náà mix up papọ̀, tó ń complicate issue, tó ń jẹ́ kó lórí, tó ń jẹ́ kó nídìí. Bọ̀ ẹ wo ọgbọ́n tí àwọn tẹ interview, ẹ wo ọgbọ́n tó fi handle things náà. Gbogbo nǹkan tó information tó ń rí, tó get through investigation, wọn ra mú dání, wọ́n fún lọ́ọ̀yà wọn. Even gan ẹ̀yin gan, tó bá ṣe pé gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́ fi ń bá wọn sọ̀rọ̀ gan, lẹ́tí ní àwọn tips ní mind irú àwọn information, but wọ́n hold ẹ̀yin gan ẹ̀ ready àti bí wọ́n pé, ah, ẹ báwo ni, ẹ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, tó jẹ́ pé ẹ̀yin gan náà ẹ bá wọn jèrà tí ò lọ́mọ nú gbogbo information tó wá sọ́dọ̀ yín, ẹ ń filter ẹ̀ dáadáa, ẹ gbọ̀n jẹ́jẹ́ dáadáa kó tó di pé ẹ lè sọ jáde. Tẹ̀dẹ̀ tún caution àwọn èèyàn lórí àwọn tí wọ́n ń accuse ẹ Davido ní ẹ kidney ní ẹ Lẹ́gùsì ní òun ló ní Liam ní gbogbo yẹn, ẹni kọ́ má bá wọn sọ. Àwọn tá a jẹ́ fans yín, àwọn tá à ń gbọ́ yín, ẹni ká má bá wọn sọ, ká má bá wọn listen sí, because ó lè land èèyàn ní problem tí ò ní lè tó máa náyàn lẹ́wọ̀n gidi, because tírú àwọn ẹ̀ báyìí tán bá level up case against pẹ̀lú èèyàn fún defamation of character, ìbanilórúkọ jẹ́, kí lèèyàn fẹ́ sọ? Ibi ṣèbí evidence nǹkan téèyàn fi ń sọ̀rọ̀ náà ni wọ́n á ní kéèyàn lọ mú wá. Ṣèbó evidence ló fi ń sọ̀rọ̀, evidence ẹ̀dà kò sí, ẹ̀dìyẹn rẹ́wọ̀n ènìyàn èmùgọ̀. Ẹ̀ tún save wa láti má lọ rìnrìn kúrìn àti láti má lọ sọ̀sọkúsọ, kó má di pé ó máa di wàhálà tí ò ní tán lọ́rùn èèyàn. Ẹ kúṣẹ́ sá o. In fact, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́. Ẹ̀yin gangan ni justice for Mohbad o. Ẹ̀yin justice for Mohbad. Gbogbo ẹ̀ báyìí, àwọn ariwo orí social media ẹ̀ báyìí, wọ́n ti dákẹ́.
Ẹ ṣé gan ni, Olúwa máa fi mọ́ṣẹ́ tiyín náà o. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà? Anyway, sorry, I'm calling from UK. Láti London mo ti ń sọ̀rọ̀. Ṣe rí obìnrin yẹn, tó bá yá tí Ìgbò bá ń bú wa, manners, with all manners and respect ló fi bá gómìnà sọ̀rọ̀ pé my governor, he actually ó gẹ̀rẹ́ sí governor with due respect. Ó fi hàn governor pé òun kàwé, òun wà learned, òun dẹ̀ ní sense, and gẹ́gẹ́ bí obìnrin, Bóyá ó tún respect ẹ̀ gan pé torí pé ó tún jẹ́ ọkùnrin, ó tún respect ẹ̀ mọ́. Gbogbo ṣe ń sọ̀rọ̀ náà ló apologize pé kán má bínú o. Nǹkan tó ń sọ, ọ̀rọ̀ gómìnà pẹ̀lú aráàlú bíi mánéjà àtòṣìṣẹ́ ni. Ṣebí àwa òṣìṣẹ́ ló máa ń mọ nǹkan tó ń lọ nínú company ju manager, director lọ. Àwọn náà ń jẹ́ kí director bí gómìnà ṣe rí sí wa nìyẹn. Nǹkan tó ń sọ, ó ń sọ fún bóyá àwọn tó súnmọ́ wọn ò jẹ́ kó mọ̀ nǹkan báyìí pé ok, opportunity lélẹ́yìí fún un gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ. Ó sì sọ opportunity pé àwọn tiẹ̀ jọ jókòó pọ̀, ọ̀rọ̀ ojúkorojú lélẹ́yìí pé ẹ jẹ́ ń sọ fún bàbá yìí, gbogbo nǹkan kọ́ náà máa mọ̀. Èmi wò live gbà tí kìnìún yẹn ṣẹlẹ̀, bọ́n ṣe ń fídíò ẹ̀ ńṣe, mo lanu sílẹ̀ pé èé o, gọ́vnà ló ń bí báyìí, aráàlú bá wá ń ṣe báyìí, àbáwọn òṣìṣẹ́ abẹ́ ẹ̀, kí ló ṣe máa kọ́ máa fi emotion sí security? Kò emotion ò sí ń bẹ̀ gẹ́gẹ́ bí nǹkan, torí pé obìnrin yẹn tún wá lò pé tó bá jọmọ ẹ̀, ìgbà exactly ìgbà tó fẹnu sí pé tó bá jọmọ ẹ̀ yẹn ni gọ́vnà òkúkú wá gbaná jẹ. Ṣe ló ń ranjú nu glasses ẹ̀? Mo ní ẹ̀ máa gbà mí kẹ̀. Pẹ̀lú respect, my governor, abba abba, èdè tán pè yàn ò dáa rárá. That means ọmọ tó kó ara ẹ̀ ò ta wọ́n. Ẹ̀yin náà dẹ̀ ní ẹlẹ́yìn tó jẹ́ èdè ẹni tí ò tó. Kí lẹ fẹ́ kí Ìgbò máa sọ lórí ọ̀rọ̀ àwa Yorùbá? Èmi ò wá máa wọn tó jókòó tó ń pàtẹ́wọ́ mi máa ṣé wà ní classroom ni àbátẹ́wọ́ rubbish wo náà ń pa. Nǹkan tá a máa ń sọ nìyẹn pé ibi tó bá yẹ ká mú sí, ẹ má bínú o, tá a bá ń sọ̀rọ̀ sí Yorùbá. Ìgbà míì àwa Yorùbá, mi ò mọ̀ bóyá doríkodò ni ọ̀dọ́ kò ń ṣe gbogbo wa, torí Yorùbá làwa tá à ń sọ̀rọ̀ yìí náà. Kán ya bọ́ sórí afẹ́fẹ́, kán fi kán dàtìjú kúrò, kán apologize. Ọ̀rọ̀ yẹn ò tọ́ sẹ́nu wọn, kò fi ti wọn. Bọ́ọ̀dì apologize, kò sẹ́ni tó máa mú wọn, but àbùkù tí wọ́n ní, àbùkù tí wọ́n ní. Mo dẹ̀ mọ̀ pé tíyàwó wọn bá wò ó as a learned person, àbí bóyá dókítà náà, mi mọ̀ nǹkan tán pé ìyàwó wọn, ó yẹ kán máa bá wọn sọ̀rọ̀ nulẹ̀, torí àwọn pẹ̀lú ẹ̀ náà jọ ń ṣe gọ́vnà yìí. Ibi tán bá ti ṣe mistake, wọ́n máa caution wọn. Òun náà lọ ń tiná bọlé ìyá wọn tán lọ ń ṣe ńgbà tẹ́ bá dá kinní sílẹ̀ tán, ọwọ́ yín ò ní ká mọ́. Òun náà lọ jólè ìyá wọn jẹ́ tí wọ́n ń ṣe, tí gbogbo ìlú ń ṣàánú wọn, tẹ́ tún fowó wa, tẹ́ tún lọ fi ń túlé ṣe, tẹ́ fi ń ṣe gbogbo ẹ̀. Ọ̀rọ̀ fẹnukọ leléyìí o, bíkọ́ obìnrin yẹn lè yá, tó bá jẹ́ lómi, ó lè yá sí nǹkan mi pé ṣé tó pé òun jẹ́ Ìgbò ló ṣe pariwo mọ́ òun bẹ́ẹ̀, àbí ló ṣe sọ̀rọ̀ sí òun bẹ́ẹ̀ yẹn, àbí torí òun jẹ́ obìnrin. Ẹ jẹ́ ká máa ṣe dẹ́ẹ̀dẹ́ o. Kò sí nǹkan tí everybody ń pariwo fún pé kán ṣe the right thing, kán ṣe nǹkan tó tọ́. Àwọn tí ò ṣẹ̀ ẹ lọ́lọ́pàá ń ṣiṣẹ́, iṣẹ́ wo lọ́lọ́pàá ń ṣe? Wọ́n tàwọn tí ò ṣẹ̀ mọ́nú ilé, wọ́n fà wọn tó ṣẹ̀, wọ́n fi wọ́n sílẹ̀, wọ́n ń gbádùn ayé wọn lójoojúmọ́. Ṣé bá a ṣe máa máa lòlú lọ náà ní? Ó ga o.
Akọ àtàrọ sọ ẹdẹ kú ètò Ọlọ́run ọba ní ètò lágbo Ọlọ́run abá gbogbo àtò lágbo Ọlọ́run. Inú mi dùn gan sàn, wàhálà, inú mi dùn. Mo bìrì pé àwọn táwọn fọ́lọ́ yín, ọkàn wa ṣẹ̀ máa balẹ̀ báyìí pé a ní justice fún Mohbad pẹ̀lú àwọn tí ẹ bá sọ̀rọ̀ ní àná, because ó ti di àná báyìí tí mo gbọ́ àárọ̀ ìdí mi iṣẹ́ gbọ́, àárọ̀ ìmú gbọ́. Wàhálà rẹ̀ jí, inú mi dùn. Ẹ ní ṣàṣìṣe ní ayé yín o, lágbọ́ Ọlọ́run. Gbogbo kùdìẹ̀kudiẹ tí ọ̀tá rò ní bànújẹ́ tó fẹ́ dà sí lágbàdá, Aláàjì, Ọlọ́run ní fún ọ̀tá láàyè lágbára Ọlọ́run, àtẹ̀mí náà àti gbogbo àtàǹgbọ́ kì í ṣe èdè lágbára Ọlọ́run. Àwọn náà jẹ́ kan náà fáǹsì yín náà láti Libya ń bíbá yìí náà ni Ọlámilẹ́kùn Àzísì ló ń sọ̀rọ̀. Aláàjì, inú mi dùn gbogbo àwọn nǹkan tí mo gbọ́ láti àwọn ẹnu tí ẹnu àwọn tẹ bá sọ̀rọ̀ rẹ̀, ẹ o àti big boss àbí balẹ̀ ìpè wọn ẹ o bí tọ́ dárúkọ wọn ẹ o bí, inú mi dùn because orí gbogbo nǹkan yìí ó sì dà lórí irú tipẹ́. Gbogbo orí wa kan tiẹ̀ ń ṣe bákan ni because orí everybody gan kì í sùn tó mi lè sọ pé mi nìkan, èmi gan kì í sùn gbà mí tí n bá gbọ́ rédíò, màá kàn máa wò gbókè táwọn Aláàjì máa wà ní online, táwọn lọ́ máa post program sí YouTube, because tí máa gbọ́, tí máa wà ní rédíò, orin máa gbọ́, mo dẹ̀ mọ́ time tí máa ṣe program ó ní time yẹn náà lèmi náà máa busy, ọ̀bẹ mi náà ń ṣe lọ. But ṣẹ́rí tí mo gbọ́ ní àná, ní àárọ̀ yìí tí mo ṣẹ̀ gbọ́ láàárọ̀ yìí tí mo wò ní YouTube ní o, Aláàjì, mo wà happy, inú mi dùn gan. Reason wà tó yẹ pé tí a bá gbọ́ wọn kan, èmi ò sí náà tó yẹ pé bóyá ó máa ń gbọ́ nǹkan 50-50 ni ta máa pè níbi àyè báyìí, news news ni pé nǹkan news news pé tó bá sọ pé news news yẹn bókè nǹkan tó dọ́gba tó nǹkan tí ó jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ pé àkàn ń gbọ́ lé ọ̀hún ni. Tó bá sọ pé míẹ̀míẹ̀, nǹkan yẹn kú èsì ni pé òkè nǹkan tó wà òkè pé nǹkan tá a gbọ́ yẹn true ni míẹ̀míẹ̀, but news news yẹn zagzagi wà bẹ́ẹ̀, zagzagi yẹn ni pé òkè nǹkan tí kò true séyàn. Èmi ò dẹ́ ń gbọ́ gbogbo ẹ̀ bọ́. Aláàjì, inú mi dùn, Ọlọ́run á jẹ́ ká Joseph mú bá dàgbọ́ ọ lọ. Ẹ wo bí ṣẹ́rà àti ẹ̀rọ àwọn tẹ pé ẹ má wù rẹ̀ wò pé bí ẹ̀ ń waste owó, àti pé àwọn tó sì sọ pé bóyá ká tiẹ̀ dáwó pé fún lọ́ọ̀yà fún bàbá Mohbad tàbí ọkàn, ẹ jẹ́ ká ṣe sùúrù díẹ̀. Bàbá Mohbad ní kẹ́ bá wa bẹ̀ kọjá kẹ́ni wọ́n mẹ́nu, because àwọn tí mo gbọ́ tẹ bá sọ̀rọ̀ yẹn, àwọn ní justice fún Mohbad lóòótọ́ o. Èmi rò pé àwọn nìkan là ń jà fún justice lórí rédíò ni o, àṣé mi ìmọ̀ pé àwọn ẹlòmíín tún tiẹ̀ wà tó pé tọ́tẹ̀ tó ń jà fún tàbí ìyàn kan bọ̀. Aláàjì, Ọlọ́run á tún sí yín náà ṣe lágbọ́ Ọlọ́run. Wàláì, ibi tí ẹ̀rọ kan eré sí, Ọlọ́run á jẹ́ kiri bá yín lágbọ́ Ọlọ́run. Ẹ bá mi kí mọ́mi wa kíwì, ẹ dẹ̀ bá mi kí ayé gbẹ̀ngbẹ̀, ẹ dẹ̀ bá mi kí DJ Bass. Ẹ ṣé gan sa, ẹ kú ètò sa, ẹ ṣé gan, mo appreciate yín, ẹ ṣé o. Lágbó Ọlọ́run, Ọlọ́run á fún yín nírànwọ́, okun àtagbára, Ọlọ́run á fún yín o. Ẹ̀dẹ̀ kú padà mọ́ Mẹ́kà o, aláǹjẹ́ káà náà dìbẹ́ dàyà àtàlàfíà sà, ẹ kú ètò sà.
Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, mo ṣàlàyé fún yín pé edition ètò talẹ́ yìí, tí bá ti play àwọn voice note díẹ̀ tán, ìwọ̀nba ẹ̀yin tó bá jẹ́ pé a jọ wà lórí rédíò presently, kó jẹ́ Amẹ́ríkà, kó jẹ́ UK, kó jẹ́ anybody, mo máa fẹ́ kẹ́ ẹ pé wọlé sórí ètò. Ó lè jẹ́ èèyàn méjì, ó lè jẹ́ èèyàn kan, ó lè jẹ́ èèyàn mẹ́ta, ṣùgbọ́n ẹ jẹ́ kí n play àwọn voice note yẹn tán. Tẹ́ bá dẹ̀ ti pè wọlé sórí ètò, kò sí nǹkan tẹ́ máa ṣe náà kọjá pé kẹ́ ẹ kí àwọn olólùfẹ́ yín, ẹ kí wọn kú ti ọdún Kérésìmesì àti Happy New Year eléyìí tí ó ń bọ̀ níwájú, pé kọ́lọ́n kó bá wa, kó jẹ́ kó bá wa láyé àti láyé ìlera.
Káàárọ̀ o, ẹ káalẹ́ lọ́dọ̀ wa, káàárọ̀ lọ́dọ̀ yín o. Ẹ kú palẹ̀mọ́ wa, kú ọdún o. Mo fẹ́ dá sí ètò ni o. Number one tí màá kọ́kọ́ sọ, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá pé wọ́n ti bá wa tú Prime Boy sílẹ̀ o. Ọlọ́run á dẹ̀ bá wa tú kejì ẹ̀ náà sílẹ̀ láyọ̀ àtàláfíà. Ọ̀rọ̀ lórí ọba Ẹlẹ́gùṣì, lórí ọ̀rọ̀ placenta, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ò fà mọ̀ pé èèyàn eégún àtiró tó wọlé náà ló dé èèyàn àtiró tó jáde? Gbogbo ọ̀rọ̀ wọn iṣẹ́ kan rí gbogbo àwọn ọba tán tán jẹ nílẹ̀ Yorùbá wọ̀nyí, àwọn ọba aládé ẹ̀lí express wọ̀nyí, àwọn ọba Tinubu wọ̀nyí, wọ́n kàn ń dójú tira wọn kalẹ̀ ni. Tí ò bá jẹ́ pé lóòótọ́ ni ọba Ẹlẹ́gùṣì kan tẹ̀ ń ṣe gbogbo ọ̀rọ̀ wọ̀nyí, kí ló dé? Ṣé kò yẹ kó ti jáde síta láti yọ ọjọ́ ẹ kó sọ̀rọ̀? Bó ṣẹ̀ wá jáde síta nìsín, ó ti late. Tọ́ba Ẹlẹ́gùṣì tó bá ṣẹ̀ wá jáde síta láti sọ̀rọ̀, ó ti late. Kò sọ̀rọ̀ tọ́ba Ẹlẹ́gùṣì lè sọ nìsín kí gbogbo èèyàn kó gba ọ̀rọ̀ ẹ̀gbọ́n mọ́, àbí kò yé yín báyẹn? Ọ̀rọ̀ ẹ ti late. Ọ̀rọ̀ bàbá Fálànà náà ní tiẹ̀, eléyìí gan ló yẹ kó dá sí jù, ọ̀rọ̀ Mohbad ló yẹ kó dá sí jù.
Ṣèbí Èkó ni bàbá Fálànà wà, ṣèbí Èkó náà ni ọ̀rọ̀ Mohbad ti ṣẹlẹ̀. Oníkálukú ló bímọ tiẹ̀ o. Ẹ jẹ́ ká fi gbogbo wọn lẹ̀. Tó bá wù wọ́n kán dá sọ̀rọ̀ Mohbad, tó bá wù wọ́n kán má dá sí. Ọlọ́run fúnra ẹ̀ á dá sọ̀rọ̀ Mohbad. Mohbad fúnra ẹ̀ gan á dá sí sọ̀rọ̀ ara ẹ̀ fúnra ẹ̀. Lágbára Ọlọ́run, a máa rójútu ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Davido náà. Tó òpùrọ̀ ò bá rí, òpùrọ̀ máa rí kó tó pakùn. Òpùrọ̀ lè rí nǹkan ẹyọ kan kó wá fi mẹ́sàn-án kó wá fi kún. Ókè láti ìgbà tó ọ̀rọ̀ Mohbad ti ṣẹlẹ̀ nísìn tí Davido tó ti fún wọn lówó, ṣé ẹgbọ́n kí Davido ń kó jáde síta kó tiẹ̀ wá sọ̀rọ̀ lórí kinní, kó sọ pé à òun máa pìtì fún Mohbad o? Ṣẹ́ẹ̀rí kó jáde kó sọ̀rọ̀? Tó bá jẹ́ pé èmi ò sọ pé mọ̀ nímọ̀ ẹ o, tó bá dẹ̀ jẹ́ pé mọ̀ nímọ̀ ẹ, 50-50 lẹ́ní ká máa fún. Èmi náà tún fún, mo tún fọ̀rọ̀ Davido, mo tún fún ní 50-50. Gbogbo wọn, wọ́n ní ìjà orogún òwò òun ló lágbára jù nílé ayé. Ọmọ yẹn kọ́ nínú release orin ẹ̀ kan, ó ní nọ́mbà ń pọ̀ ju tí wọ́n lọ. Gbogbo orin tọmọ yẹn dẹ̀ kọ lóòótọ́, àti gbé àti gbogbo wọn ló fi beat gbogbo wọn. Téèyàn bá jòkó, tó bá gbé music àwọn gbogbo wọn kó gbé síra wò, gbogbo orin tán kọ àti gbogbo ẹ̀ kó gbé síra wọn wò, á mọ̀ pé ọmọ Mohbad òun lórí ẹbí ti gbogbo wọn. So àtàwọn gan àárín ọ̀tá lọmọ yẹn wọ̀, ó ti pọ̀ jù. Láàárín àwọn gan tó jọ ń kọrin gan, ọ̀tá pọ̀ fún, ọ̀tá pọ̀ jù fún. Bẹ̀tì ẹ kí lorúkọ ẹ̀, Wùmí òun ní kúlé táwọn ará ìta wá rán pé kó lọ pa Mohbad. Gbogbo wọn lọ́dọ̀ máa kẹsẹ̀ rẹ̀, ló máa kẹsẹ̀ rẹ̀ wọn. Gbogbo wọn ló máa kẹsẹ̀ rẹ̀ wọn lágbára Ọlọ́run. Gbogbo wọn ló máa kẹsẹ̀ rẹ̀ wọn. Ìjà ìlara ò tán bọ̀rọ̀. Bàbá Mohbad náà tó bá ti lọ parí ìjà pẹ̀lú Wùmí, torí èmi ò mọ ìjà tó ṣẹ̀ wá bẹ bẹ̀ báyìí pé kán parí ìjà fún bàbá Wùmí, bàbá Mohbad àti bàbá àti Wùmí. Eré kí la já bẹ́kùn ṣe? Eré kí la já kó tó bẹ́kùn ṣe? Tí bàbá wa Mohbad tó bá ti lọ parí ìjà, àwọn òtó lọ parí ìjà láàrin pẹ̀lú Wùmí méjì àti ìyàwó ẹ̀ àti ìyàwó Wùmí, kó mọ̀ pé ikú tó máa pa ń ó ti sún métílé. Kí bàbá Mohbad kó tètè pa sí ẹ̀ báyìí, ibi tó bá máa gbọ̀rọ̀ ayé ẹ̀gbà kan kan lè rí justice fún ọmọ ẹ̀, ibẹ̀ ni kó lọ sí. Ẹni tó dẹ̀ fárígá Wùmí, torí ìyá kan sọ lẹ́ẹ̀kan pé wọ́n ní kí Wùmí lọ ṣe DNA test fún ọmọ ẹ̀, pé kò ṣe. Òun tó ṣe DNA test fọ́mọ, ó yè kò fẹ́ kò fún ọ̀nà méjì ní báyìí. Ọmọ yẹn ló ṣàfẹ́ fi kẹ́wọ́ kán fi kó gbogbo property Mohbad kan kó fún. Ó ti mọ̀ pé tóun bá ti lọ ṣe DNA test pé kò lè gbé result ọmọ, kò lè gbé pé Mohbad ló ní ọmọ. Tó báwo náà ṣe ráàyè kó gún gbogbo Mohbad fún Mohbad fúnra ẹ̀gbọ́n ti ṣe DNA test ara ọmọ yẹn sílẹ̀ kó tó di kó kú. Irọ́ lẹ́tẹ̀ẹ́ pa, kò lè rí pèlè mú nínú ogún Mohbad yẹn. Àfi eléyìí tá bá lọ kó pamọ́ nínú nǹkan ẹ̀, eléyìí tá bá tẹ̀ lọ kó pamọ́ nínú nǹkan ẹ̀ gan, Mohbad á gbàgbé lórí wọn, á nà wọ́n lẹ́gba, á nà wọ́n ní kòbókò. Wọn ò ní jèrè nǹkan ọ̀hún lágbára Ọlọ́run. Ìṣètọ́sẹ̀ rán ọmọ yẹn tọ́sẹ̀ rán lọ sọ́run, tọ́ràn lọ sàjà àrèmábọ̀, bẹ́ẹ̀ ni Mohbad wà tọ́lọ́ tó ṣe máa ran wọn ló ṣe máa kánjú, wọ́n á kánjú tẹ̀lé ni. Ìṣètọ́sẹ̀ jẹ́ kí Mohbad kánjú kú yẹn, bẹ́ẹ̀ làwọn fúnra wọn ṣe máa kánjú kú. Gbogbo àwọn tó bá ti lọ́wọ́, gbogbo àfọwọ́sowọ́pọ̀ tọ́sowọ́pọ̀ lórí bọ́ ṣe pa Mohbad, bí gbogbo wọn ṣe máa kánjú tẹ̀lé. Eléyìí tó jẹ́ pé ikú omi ló máa kú nínú wọn, eléyìí tó jẹ́ pé ikú mọ́tò ló máa kú nínú wọn, eléyìí tó jẹ́ pé àìsàn ló máa gbèdè, eléyìí tó máa ní stroke nínú wọn, eléyìí tó gbé ẹ̀ máa fọ́, eléyìí tó hàn ẹ̀ máa lọ tó ní lè sọ̀rọ̀ kó tẹ̀ tó pé wọ́n kú. Ilé ayé ilé ọlọ́ọ̀ ti máa bẹ̀rẹ̀ sí fìyà wọn jẹ wọ́n lọ. Wọ́n á jìyà títí títí tí nílé ayé kó tó di pé Ọlọ́run ní tètè gbẹ̀mí wọn. Wọ́n á jìyà títí títí kó tó di pé wọ́n gbẹ̀mí mì ní lágbára Ọlọ́run, lágbára orí gbogbo abiyamọ tó kó sí wàhálà, tàn jẹ́ ká sinmi láàárọ̀, tàn jẹ́ ká sinmi lọ́sàn-án, tàn jẹ́ ká sinmi lóru lórí ọ̀rọ̀ Mohbad. Ẹni tó sọ pé òun sọkún sọkún, ẹni tó ronú ronú, ẹni tó lè jẹun kò lè jẹun lórí ọ̀rọ̀ Mohbad. Àbí àgbà tó lòun fi ṣèyá, tèmi gbogbo àgbáyé ló bá kẹ́dùn lórí ọ̀rọ̀ ọmọ ẹ.
Olórí burúkú ìyá tó lòun bí Mohbad, ẹni tó jẹ́ pé kò yẹ kó tùkà ọmọ yà sí àkàtà ẹ̀, kò yẹ kó tùkà ọmọ kó yà sí àkàtà Mohbad, torí kò mọ ìwúlò ọmọ, kò mọ ìwúlò ọmọ. Ara àwọn àgàn ló yẹ kọ́ lọ́ọ́ kà á mọ́ ní ìyá Mohbad yẹn. Ah, mi rí abiyamọ bí eléyìí nílé ayé mi o. Èmi ò rí rí, mi rí rí kọ́tẹ̀ ẹ̀fá nìkan lójú mi, èmi ò rí rí ní ìyá Mohbad. Ọlọ́run ṣàánú mi o, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o. Ah, mo ṣàmọ̀ pé gbogbo wọn tó lọ́wọ́ nípa ikú Mohbad, gbogbo wọn ló máa fẹ́ra gbẹgbá. Ẹ wọ́n á fẹ́ fara gbẹgbá ni. Ẹ ṣé o bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ lọ rẹ, ẹ bọ̀ rẹ o. Aṣọ ọdún ayọ̀, ọdún ayọ̀ la máa ṣe o. Ẹ ṣé o, ó dìgbà kan ná. Ẹ bá mi gbọ́rọ̀ mi sáfẹ́fẹ́ o.
Hello, Mr. Quadri Hamzat. Ah, ó ga o. Mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ kẹ́ program tẹ́ ṣe ní àná pẹ̀lú àwọn daddy wa méjì tẹ́ bá sọ̀rọ̀ yẹn, Mr. Bosman àti Mr. Ọládàpọ̀ Àbíṣùpọ̀. Ah, ẹ wo, bí wọn bá gẹṣin nínú mi, kò ní kọsẹ̀ kútùpà kútùpà, onítọ̀hún kò ní kọsẹ̀ rárá. Ah, a ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wíwí àti ẹ̀ ti bẹ̀rẹ̀ níbì kan báyìí nísìnyí. Ah, Ọlọ́run máa bá wa yanjú ẹ̀, wá máa rí justice yẹn ṣáà ni. Lágbára Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, a máa rí justice yẹn. Ah, ẹ bá káwọn méjèèjì, wọ́n ṣe gan, wọ́n tẹ̀ fi wá lọ́kàn balẹ̀. Ah, ẹ wo, ara tù mí, inú mi dùn, inú mi dùn gan ni. Ẹ ṣeun, wọ́n ṣe gan. Ẹ jọ, ṣe rí ọmọ mi kan, mi ò tiẹ̀ mọ̀ pé tí n bá ti ń gbọ́ ọ̀rọ̀ ní gbogbo ọ̀rọ̀ Mohbad yẹn, aṣọ ọmọ yẹn máa ń listen, ó máa ń ṣe gbogbo ẹ̀. Tí bá tún gbọ́ QHTV, aṣọ ó máa ń fetí kọ, but kò ń dá sí mi. Ṣe rí ọmọ yẹn, ó wà ní law school. Ọmọ yẹn ó kàn bí mi ní question kan ni, ló bá ní, "Mom," ó ní, "that Liam," ó ní, "have you found out whether that name is a Muslim name or Christian name?" Ó ní ṣebí wọ́n sọ pé ìyá tó bí ọmọ yẹn pé Cynthia ló ń jẹ́, pé Christian name ni, pé Mohbad náà Christian dẹ̀ ni. Ó ní Liam yẹn, ṣé Muslim name ni àbí Christian name? Ó ní then, ó ní tó bá jẹ́, ó ní ṣé mo mọ̀ pé àwọn Muslim names kan wà bíi Salam, Fuadi àti ó ṣàdárúkọ àwọn Muslim name yẹn, Salam, Fuadi, Kwam, nǹkan nǹkan, wípé ṣe wọn pé àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn, ó lórúkọ yẹn jọ orúkọ Muslim. Ó ní tó bá jẹ́ pé a bá find out lọ́wọ́ àwọn tó jẹ́ Muslim, tó bá jẹ́ pé Muslim name ni, ó ní a jẹ́ pé wọ́n impose orúkọ yẹn lé Mohbad lórí ni, pé kó sọ ọmọ yẹn pé Muslim name ni, ń pé a ṣe pé Muslim lẹni tí ọmọ yẹn tó bí ọmọ yẹn fún, pé kò ń ṣe Mohbad, wọ́n kàn pé wọ́n force orúkọ yẹn, pé then since tí ó ti jẹ́ pé bàbá ọkọ kọ́ ló sin, ló bury placenta, that means pé bóyá ẹni tí ó jẹ́ Muslim tó bí ọmọ yẹn fún, òun náà gbé placenta fún tó lọ sin placenta, ń pé so ọmọ yẹn mọ nǹkan tó ń ṣe. Ó ní ọkọ possible pé bóyá ó ti lóyún yẹn gan, tó ti discover pé òun tó lóyún kó tó wá fẹ́ Mohbad. Fẹ́ràn pé Mohbad náà ó máa calculate time, ó máa calculate time pé, ah, ńgbà wo ni kíní, ńgbà wo ló bímọ, ńgbà wo ló ṣe ọmọ yẹn ni. Ó ní pé ó ní ká find out, tó lóun fẹ́ mọ̀. Law school ọmọ yìí wà, kò tí ì ṣe tán. Wọ́n á ní kí ló rò débẹ̀? Ó lóun kàn ń rò náà ni pé, ah, Liam, pé both parents pé Muslim and Christian ni wọ́n, how come Liam, orúkọ yẹn jọ orúkọ Muslim létí òun? Ó ní so, ó ní that lady, ó ló mọ ẹni tó bí ọmọ fún. Ṣe understand? So nǹkan tí mo ní pé kí n contribute nìyẹn o. Lágbára Ọlọ́run, mo dẹ̀ mọ̀ pé a máa rí justice yẹn. Lágbára Ọlọ́run, ìyanu máa ṣẹlẹ̀. Ẹ ṣe gan ni, ẹ kúṣẹ́ kúṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe o. Ah, nígbà ẹ ṣe mọ̀ ọ̀rọ̀ Liam, èmi ò tiẹ̀ mọ̀, mi ò tiẹ̀ ronú lọ síbẹ̀. So èmi náà wá jókòó, mo rò ó wò pé ó dà pé orúkọ yìí jọ orúkọ Muslim tòótọ́, Liam. Christian ni àwọn méjèèjì, why Liam? Kò yé yín? So wọ́n dẹ̀ tẹ orúkọ yẹn mọ́ ọmọ yẹn lórí. So There is somebody tó ń control Wùmí lórí ọmọ yẹn, tó yẹ pé ntẹ́ni yẹn bá fẹ́, òun ni Wùmí ń ṣe. But wọ́n ti kó ìfun Mohbad lọ, Mohbad ò mọ anything. Òun náà ń bá wọn pè ní Liam nígbà tí ò dá kan mọ̀. Ṣó ti yé yín? Ibi tán bá tì sí, ibẹ̀ náà ló ń lọ. Ibi tán bá ti Mohbad sí, ibẹ̀ ló ń gbà lọ. So mi ò mọ àwọn àáfàá tó bá ń gbọ́, tán bá mọ̀ ìtumọ̀ Liam yẹn, tó bá jẹ́ Muslim name nìkan, jẹ́ ká mọ̀. Ọmọ yẹn wá ń ṣe mọ̀ ọmọ tó sọ orúkọ bẹ́ẹ̀ yẹn, àwọn lawyers táwọn daddy wa méjì tẹ́ bá sọ̀rọ̀ yẹn náà gbà, ṣóye yín? Tán bá tún bá wa wo ọ̀rọ̀ yẹn, ṣóye yín? Ó lè add to their, I mean, to their investigations, tá tún help nínú investigations wọn. Ṣó ti yé yín? Ṣe mọ̀ ọmọ tó lọ́ọ̀yà lọmọ yìí, mi mọ reason tó fi gbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn jáde. Ṣe lọ pé gbogbo àwọn points tí gbogbo wa máa ń mú wá lórí QHTV yìí náà, ó possible táwọn lawyers tí àwọn daddy wa méjèèjì yẹn tán gbà, tí wọ́n bá ń gbọ́ lára àwọn points kankan, ó máa help investigations wọn. Wọ́n máa rí àwọn kankan mú tó máa put together, ṣòye yín, tó máa help investigations wọn lọ́wọ́. Irú ìtọ́mọ mi suggest yìí náà is a thing tó yẹ pé ó sì lè help nínú investigation wọn. Ẹ ṣe gan, ẹ bá mi play kínní ìṣẹ́gbọ́, ẹ kúkú play kínní látijọ́. Ẹ ṣé, ó dàbọ̀.
Now, ẹ jẹ́ kí n ṣí ojú òpó lẹ̀ fún èèyàn kan tàbí méjì láti jẹ́ pé tẹ bá ní ẹni tí ó kàn tí ẹ wù mí ní ṣá, kò ṣe pé tẹ bá ní. I was to she okay. Now, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká fún èèyàn kan tàbí méjì láàyè. Mo sọ fún yín pé calling tí ó máa wà fún gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ pé ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò lálẹ́ yìí, òun ni wípé calling tí a kàn máa ṣe bóyá èèyàn kan àbí méjì ni àníjẹ́ kó pọ̀ jù. Mo kàn fẹ́ kó jẹ́ pé gbogbo ẹ̀yin fans wa, kẹ́ kí àwọn èèyàn yín kú ti ọdún Kérésìmesì. Kò máa tàbóyá Muslim lẹ́yìn tẹ́ wá fẹ́ kí Christian, tàbí pé bóyá Christian lẹ́yìn tẹ́ fẹ́ kí Muslim, anybody lè kí kú ọdún kérésì. Bó ti jẹ́ pé ó lè má ju èèyàn kan tàbí méjì náà lọ tá máa fún láǹfààní, torí pé kò sí àsìkò tó pọ̀. Èèyàn kan tàbí èèyàn méjì náà ni a máa fún ní àǹfààní yẹn. Tó àwọn voice note tá a fẹ́ play, òun láti play tán yẹn. A máa wá padà sí ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ fans wa wípé mo ti ṣí ojú òpó lẹ̀ o. Ó lè má pọ̀ púpọ̀, kó jẹ́ èèyàn kan ni, kó jẹ́ èèyàn méjì ni, tàbádẹ́rẹ́ èèyàn mẹ́ta náà. A kàn fẹ́ kẹ́ kí àwọn tó jẹ́ àwọn èèyàn yín, àwọn olólùfẹ́ yín, àbáwọn any family members or anybody, kẹ́kọ̀ọ́ kí wọ́n kú ti ọdún Kérésìmesì tó wọlé dé àti ọdún New Year eléyìí tí ó ń bọ̀ ní iwájú. Kẹ́ ẹ ṣàdúrà fún ọ pé kọ́lọ́n kó jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀. Mi ì fẹ́ kí voice note ti ta lẹ́yìn, mi ì fẹ́ kó pọ̀ ju èyí tá a ti play yẹn lọ. Mo dẹ̀ fẹ́ kó wà ń bẹ̀ kákan rí wípé a fún ẹ̀yin èèyàn láǹfààní láti jẹ́ pé kẹ́ kí àwọn èèyàn tó bá wù yín, àwọn tó bá wù yín ni o, kẹ́ kí àwọn èèyàn tó bá wù yín. Àná láti fi kíní yẹn sọ́kàn pa máa ṣe, àná láti fi sọ́kàn wípé a gbọ́dọ̀ try ká fi oore ọ̀fẹ́ sílẹ̀ fún àwọn èèyàn wa, ká fi oore ọ̀fẹ́ sílẹ̀ fún gbogbo àwọn fáǹsì wa. Tó bó ṣe jẹ́ nìyẹn.
Ti rí message ẹ̀yin tẹ́ fi message ránṣẹ́ sí mi, àwọn message tó ń wọlé pé kí n bá yín kí ọdún wọn làwọn wà níbi iṣẹ́ ni, pé kí n bá yín kí àwọn kan, but kò sí nínú plan wa pé message la máa kà. Ẹ jẹ́ ká kúkú fìyẹn lẹ̀ ń gba ẹ̀ka pàdé lọ́la. Akọ̀rọ̀ pé ká forí ọ̀fẹ́ yẹn sílẹ̀ fún àwọn èèyàn tí ó bá láwọn family members tí wọ́n fẹ́ kí fún tọdún Kérésìmesì, but mo rí pé message làwọn èèyàn send sí mi pé kí n máa bá wọn kà, but mi ní lè ka message. A jẹ́ pé ká fìyẹn dágbére kúrò lórí ètò gbà yẹn. A kàn pé ká fi orí ọ̀fẹ́ yẹn sílẹ̀, bọ̀ tó dàbí pé bóyá àwọn èèyàn, bóyá àwọn nídẹ̀ẹ́, torí mo jẹ́rìí ẹ̀yin fans mi tó wáyé pé nídẹ̀ẹ́ ni ẹ ti show interest, so ẹ jẹ́ ká kúrò lórí ẹgbà yẹn. Á pàdé tó bá di lọ́la. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wa. Ó dàrú.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ́ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.